Àlá tí mo lá nípa pé Jésù ń bọ̀ láìpẹ́. Jésù sọ fún èmi tẹ́ ń wò yìí ní ojú àlá mi ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Ó sọ fún mi pé, sọ fún àwọn agbo àgùntàn mi wípé òun ń bọ̀ láìpẹ́. Jésù jókòó, ó bá mi sọ. Ní ojú àlá yẹn, mò ń lọ, mo wá rí ìwé kan, wọ́n gbé ìwé yẹn sílẹ̀, ìwé yẹn tóbi. Àwọn èèyàn gan ti fẹsẹ̀ tẹ ìwé yẹn mọ́lẹ̀ lójú àlá yẹn. Ó rí bí story book. Mo wá dúró, mo wò pé irú ìwé wo leléyìí? Mo wá ṣí ìwé yẹn. Bí mo ṣe ń ṣí, mo rí àwọn ìránṣẹ́ Ọlọ́run ńlá ńlá tó ti kú, àmọ́ tó ń lámìlaka, tó ti sùn nínú Olúwa. Ẹlẹ́ẹ̀kẹta, mo kàn rí Jésù ni. Ah! Àwòrán Jésù leléyìí. Jésù wá dìde, wá jókòó nínú ìwé yẹn. Ó dìde, wá dàbí èèyàn, kì í wá ṣe àwòrán mọ́. Ó wá jókòó, ó wá sá sẹ́yìn. Jésù wá sọ fún mi wípé, torí ẹ̀rù bà mí gan, torí Jésù ti jókòó, bí Jésù ṣe rí yẹn náà ló ṣe rí gẹ́lẹ́. Jésù wá sọ fún mi wípé, sọ fún àwọn agbo àgùntàn mi wípé mò ń bọ̀ láìpẹ́. Ṣé ẹ gbọ́ nǹkan tí mò ń sọ? Jésù sọ fún mi wípé, sọ fún àwọn agbo àgùntàn mi wípé mò ń bọ̀ láìpẹ́. Ta ni agbo àgùntàn? Tá bá wọnú Bible dáadáa, gbogbo ọmọ lẹ́yìn Krìstẹ́nì, gbogbo ọmọ ẹni tó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, tó mọ̀ pé Krìstẹ́nì lòun ní agbo àgùntàn. Jésù ní kí n sọ fún ẹ̀yin tí ẹ̀ ń wò mí yìí àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi wípé òun ń bọ̀ láìpẹ́. Ẹ jẹ́ ká wà ní ìmúra sílẹ̀. Ẹ má jẹ́ ká máa nǹkan táwọn èèyàn ń sọ pé, a ní pé Jésù ń bọ̀, a rí Jésù kankan, irọ́ náà ń pa, kò sí irọ́ ń bẹ o. Jésù ń bọ̀ láìpẹ́ lóòótọ́ o. Gbogbo báwọn èèyàn ṣe ń wàásù lórí rédíò, lórí tẹlifíṣàn, lórí social media, àlá lóríṣiríṣi. Òpin ayé ti dé tán. Tá bá wọnú Matthew 24 verse 3 to end, títí dé ìparí. Gbogbo ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù lọ bá Jésù, kí ló tẹ̀ máa ṣe àmì gan pé òun ń bọ̀? Gbogbo sign yẹn ó ti ń farahàn. Ó wá sọ pé tí ìbá ṣe pé bí àwọn àyànfẹ́ gan la ṣe gé ọjọ́ wọn ní kúrú torí àwọn àyànfẹ́. Tí ìbá ṣe bẹ́ẹ̀, Jésù gan ìbá ti dé tipẹ́, but torí àwọn àyànfẹ́, torí àwọn kan. Jésù ń bọ̀ lóòótọ́. Ẹ jẹ́ ká ka Bible dáadáa. Ẹ má jẹ́ káwọn èèyàn tàn wá jẹ. Gbogbo ẹ̀yin pastor, evangelist, deaconess, Sunday school teacher, ẹ máa sọ fún gbogbo àwọn ọmọ church yín, àwọn member yín pé Jésù, ẹ máa sọ̀rọ̀ lórí pé Jésù ń bọ̀ láìpẹ́ fún everybody. Ẹ̀yin deaconess, evangelist, pastor, prophetess, Sunday school teacher, ẹ̀yin tẹ́ ní school, tẹ́ ní private school, public school, universities, polytechnic, ẹ máa sọ fún àwọn ènìyàn pé Jésù ń bọ̀ láìpẹ́. Ẹ jẹ́ kí ìwàásù wa kó dúró lórí pé Jésù ń bọ̀ láìpẹ́. Ká máa wàásù ìyìn rere, Jésù ń bọ̀ láìpẹ́. So that kí everybody kó wà ní ìmúra sílẹ̀. Ẹ jẹ́ ká máa ka Bible, ẹ má jẹ́ kí anybody tàn wá jẹ. Jésù ń bọ̀ lóòótọ́ o. Ó ń fi ara hàn àwọn ẹni títí ẹ̀. Tẹ́ bá mọ̀ pé message yìí pé òótọ́ ni, ẹ̀yin náà ẹ gbàdúrà pé kí Ọlọ́run farahàn yín pé ṣé òótọ́ ni kíní lóòótọ́. Kò sẹ́ni tó Ọlọ́run bá jà. Kò sẹ́ni tí Jésù ń bá jà. Ìhà tí èèyàn bá kọ sí ni, ó máa farahàn ẹ̀yin náà. Ó máa farahàn ẹ̀yin náà. Ó farahàn èmi ni. Ó tún máa farahàn ẹ̀yin náà pé òun ń bọ̀ lóòótọ́. Ọ̀fẹ́ ni. Jésù ò kí ń gbowó lọ́wọ́ èèyàn fún pé kó farahàn èèyàn. Tá bá wọnú Revelation 22 verse 12, ẹ lọ kà á. Ìyẹn ni Ìfihàn 22 verse 12. Ìfihàn Revelation 20 verse 15, ẹ lọ kà á. Matthew 24 chapter 3, àbí Matthew 24 verse 3 to end, títí dé ìparí, ẹ lọ kà á. Rome chapter 1 verse 29 to 32. Gbogbo eléyìí tí mo sọ yìí, ẹ lọ ka gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká yí padà, Jésù ń bọ̀ o. Àwọn míì máa sọ wípé, wọ́n ti sọ pé Jésù ń bọ̀, a kò rí Jésù mọ́ òun. Jésù sọ pé wọ́n ní Jésù ń bọ̀, a rí Jésù láti ọjọ́ yìí. Ẹni tó bá ti kú ńkọ́, Jésù tí ẹ ti dé nìyẹn. Àwọn tó ti kú báyìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò wúlò fún wọn mọ́. Ohunkóhun tó olúkálùkù bá ṣe náà fi máa ṣe ìdájọ́ ẹ̀. Ẹ̀yin mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la. Ẹ̀yin retí pé kí Jésù kankan sọ̀kalẹ̀ kó máa bọ̀ báyìí. Ó máa bọ̀, Jésù máa sọ̀kalẹ̀, ó máa wá lóòótọ́, but kò sẹ́ni tó mọ nǹkan tó lè ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká wà ní ìmúra sílẹ̀. Ẹ̀yin ń gbọ́rọ̀ yìí, ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn kan ló fẹ́ gbọ́ tí wọ́n lè gbọ́. Ẹni tó bá ti kú, Jésù tí ẹ ti dé nìyẹn. Ẹni tó bá ti kú, Jésù tí ẹ ti dé nìyẹn. Gbogbo èèyàn ló dẹ̀ jẹ́ kú ní gbèsè. Tẹni tó dé lárí àmọ́ tẹni tó ń bọ̀. Kò sí ẹni tí ò ní kú. Awáyé má lọ kan ò sí. A better kí èèyàn tètè máa ṣe dáadáa báyìí. Kẹ́ jẹ́ ká fi ẹ̀ṣẹ̀ wa sílẹ̀. Ká fi lọ́kàn pé Jésù ń bọ̀ lóòótọ́, ó ń bọ̀ láìpẹ́, kò tí ẹ̀ ní pẹ́ mọ́ rárá. Gbogbo sign tá tí ń rí láyìíká ní gbogbo nǹkan tá ń rí, àwọn nǹkan tí ò kí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tó ń ṣẹlẹ̀ báyìí. Ṣé kò yẹ ká ti mọ̀ pé Jésù yẹn gan ti fẹ́ dé báyìí? Ẹ jẹ́ ká wà ní ìmúra sílẹ̀, má jẹ́ a dẹ́ṣẹ̀ mọ́. Gbogbo àwọn Bible tí mo sọ yìí, kẹ́ lọ kà á. Ẹ lọ kà á, kò sí irọ́ ń bẹ̀. Ṣèbí ẹ̀yin náà ní Bible, ẹ lọ ka Bible. Má jẹ́ kí anybody tàn yín jẹ. Bible wà ń bẹ̀, ẹ lọ ka Bible. Ọlọ́run á rán wa lọ́wọ́. Jésù ń bọ̀ láìpẹ́. Èmi sọ tèmi o. Ẹ̀yin náà tó bá àwọn èèyàn sọ ní church, gbogbo ẹ̀yin prophetess, pastor, Sunday school teacher, deaconess, school gbogbo níbi iṣẹ́, gbogbo ẹ̀yin tẹ máa ń wàásù ní orí rédíò, ní ojú ọ̀nà. Jésù ń bọ̀ láìpẹ́ ni kó jẹ́ topic báyìí o. Jésù ń bọ̀ láìpẹ́ ni ká máa sọ báyìí. Èyí ni message tí mo fẹ́ sọ. Ọlọ́run á rán wa lọ́wọ́ o. A máa bá Jésù jọba, a ò ní ṣàṣedànù o. Jésù ń bọ̀ láìpẹ́ o. Ẹ sọ fún gbogbo ènìyàn o.